Kábàámọ̀ pàǹbọ̀ wọ oníkágbọ́n ká kọ́ síbi tó wà yìí kí nǹkan ọmọ ṣe wá o.
Ifákúnlé.
Ifákúnlé.
Adérẹ̀mí.
Adérẹ̀mí.
Alábí.
Olùsayọ̀. Ó lóun dé bò ń ṣe é, ó lóun tún dé lọ́dún. Ó ṣe bá yín rò lẹ́sìn. Mo bẹ̀rẹ̀ gbogbo rẹ̀ ní ìsìn dákun Elédùmarè ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run ẹ̀ ṣáájú wa kẹ́ẹ̀kan ìwà o. Àwọn tá a wà ní lọ́dún ẹ̀já wálé ẹ̀mí. Òun náà tó wá aṣọ ọdún ìgbọ́ ọdún ọdún ni ẹjọ́ ẹ má jọ polé wọn wò ó. Àrùn náà ẹ má jọ fọ́ o. Ìbí wọn ẹ má jọ bàjẹ́ o. Ó ní òun ṣàdùgbà orí gbogbo yín òpè lápè pa o. Bẹ́ẹ̀ kò ló bá sì jù balẹ̀ ìyá lanu fún mi. Àdáṣe ní mọ òun ni ìbà kì í wọ́n yàn. Etí ń bá ṣe ń bì lónìí, ẹ má fi wọn mí o. Ẹ má jẹ́ ohun mi o. Ẹ má jẹ́ ohun mi o. Gbogbo ẹgbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà. Ẹgbẹ́ ìdí ògùn, ẹgbẹ́ ìdí ìfẹ́, ẹgbẹ́ inú omi. Ọ̀ṣun oníkì móríbà yín o. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtọmọdé àtàgbà orí kọ̀ọ̀kan tí ń bẹ ń bì mo tẹríba fújì inú gbogbo yín o. Ọ̀rọ̀ àwọn èèyàn wa ẹ̀jẹ̀ ọjà.
Mú òpó mojúbà o. Fáyẹmí ọmọ bógun bẹ̀ mojúbà rẹ o. Ọ̀sán lánàá mojúbà rẹ o. Àìbínú ọmọ àbẹ̀jẹ́ mojúbà rẹ o. Ilé tí òbí sẹ́ni òbí lànà gbogbo yín mo mojúbà yín. Àdáṣe ní ohun tí kò ṣe lẹ́sẹ̀ rún mọ́lẹ̀ ẹ má jẹ́ ohun mi o. Àyàgbé ehun lẹ̀ ẹ má jẹ́ ohun mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́kù tá a fi ṣe mojúbà yín o. Bàbá wa Ọ̀ṣun tó yìnbó ìbá yín o. Gbogbo ẹ̀yin ò nílẹ̀ mojúbà o. Wọ́n máa rérè ọjà. Òṣìṣẹ́ ìjọba ọkọ̀ ọba àdó ọba kọ́mọ̀sá wọn. Àbíyè lọ́mọ àbíyè ní ká máa bí o. Àkóyè ní ká kó gbogbo wa o. Gbogbo àti wa ni kí wọ́n mọ̀ ní jàmbá o. Gbogbo ẹni tó jí kò sẹ́ni tó jí tí ò wá ni. Ta ló jí tí ò wọkà? Ta ló jí tí ò gbọ́kadà? Ta ló jí tí ò rìn? Àyàbá bí ò ní bá wa o. Àní rí ògún o. Ògún láká yóò ní bá wa jà. Èṣù burúkú ò ní dá sọ̀rọ̀ wa. Èṣù ọ̀ràn ò ní bá wa nájà ayọ̀. Wájú wọ́n ní kúnlẹ̀ kí n kérò ẹ̀yìn sùn sùn. Mo ní ta lè rò ẹ̀yìn sùn sùn. Wọ́n ló ṣàtìgbẹ́lé bàbá ẹni wọ́n ní lè rò ẹ̀yìn sùn sùn. Àwọn pèpè ńlá wo lé òtítà ńlá wo dé alápàǹdẹ̀dẹ̀ lọ́kọ́lé tán ni ọ̀kan mi ní ọ̀kan kì lọ́wọ́ kọjú rẹ̀ sódò òdó. Wọ́n wá ń wo Olódùmarè lójúlójú, wọ́n wá ń wo gbogbo ayé lẹ́nu lẹ́nu. Adúbáfọ́yé polú ọmọ wọn sọ̀rọ̀ nífẹ̀ẹ́. Bàbá rẹ̀ kó filẹ̀ léńjẹ léńjẹ, yẹ́yẹ́ rẹ̀ kó filẹ̀ léńjẹ léńjẹ. Oyèpolú ni ọmọ dídá ọwọ́, Oyèpolú ni òmòtẹ́ alẹ̀, Oyèpolú ni ọmọ kárẹ́ bọ́ níyà. Wọ́n kó òun orò ní òtún lè mí ọmọ.
Ìṣòro ọ̀run
Oníbọ́tílà kọ́ta lè mí ọmọ.
Ìṣòro ọ̀run
Gómìnà kọ́ mi lè mí ọmọ.
Ìṣòro ọ̀run
Wá dolóró kóró sára ayé o, ará ọ̀run ẹ wá bá mi tóró ìṣe. Ẹ̀yin aláṣekù, a ti ń lọ sójú bàbá yìí o. Ẹjọ́ bí ìwọ yàn.
Àṣẹ.
Ẹ má jà sómi bù.
Àṣẹ.
Ẹ má jà sàgbókà.
Àṣẹ.
Ẹ má jà síyàngbà.
Àṣẹ.
Ẹ má jà odi tiwa.
Ẹ kó lè yè. Ọlọ́mọ nìyá o. Ọlọ́mọ nìyá wa. Ọlọ́mọ àgbéjò. Ọlọ́mọ àgbéjò lálẹ́. Ọlọ́mọ àgbéjò. Ọlọ́mọ àgbéjò lálẹ́. Ọlọ́mọ àbíyè. Ọlọ́mọ àbíyè. Ọlọ́mọ àbíyè. Ọlọ́mọ àbíyè. Ọlọ́mọ àbíyè. Ọlọ́mọ àbíyè.
Ẹ tó tẹ̀léra wọn tó bá ti kàn ẹ pé wọn ò sáré o ládàá mọ́ tó bá ti kàn wọ́n lè wọ́n sí wa. Ìbọ́sẹ̀ o.
Ẹjẹ́ bá tèmi náà ṣe o.
Lẹ́ẹ̀kan tó ti fọ́ lẹ́ẹ̀kan lórí orí àwọn náà orí ẹ ṣe ṣàdúrà sí orí ẹran náà kò ṣàdúrà dáadáa kò fi kan ẹran náà ṣe mú.
Mo fi kalẹ̀ fún oṣù yèyé. Ojúbà gbogbo yín o. Gbogbo ẹ̀yin ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun.
Ó ń disturb. Ó kì í fẹ́ ṣe gbé ní wàhálà wọ ẹjẹ́ ẹ gbé sókè ni o. Ìbọ́sẹ̀.
Àwọn tá a jọ jókòó ní ìlú òyìnbó ojúbà yín o. Gbogbo àwọn tí wọ́n ń bẹ ní òkèèrè tí wọ́n ń wò wá báyìí pé àwọn náà ń bẹ ní àìfojúbà gbogbo yín. Ojúbà yín ní Lamẹ́ríkà, ojúbà yín ní London, ojúbà yín nílẹ̀ Brazil. Gbogbo lọ́jà lọ́jà ládéládé ìbà gbogbo yín. Lóòsà lóòsà ìbà gbogbo yín. Àràbà pàtàkì nílẹ̀ Ìbàdàn mojúbà o. Gbogbo àràbà Olúyọ̀lé àràbà ọ̀nà àrà.
Bọ́sẹ̀.
Akínyẹlé, Lágẹ̀lú, nílẹ̀ Ìbàdàn ẹgbẹ́dá gbogbo yín ìbà yín o. Ìyá lóòsà lóòsà ìbà yín o.
Ìbọ́sẹ̀ o.
Fún mi mojúbà rẹ. Ẹni tí yóò tiẹ̀ tó máa dúpẹ́ oore kálukú ní ọmọ sọ fún gbogbo àgbáyé pé èmi róore lọ́sàn-án aláwòye. Róore lọ́sàn-án aláwòye. Mo rẹ́rìn jáde.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́ tí mo kalẹ̀ yìí.
Mo dúpẹ́ o.
Kìí ṣe pé báyà mo jẹ́jẹ́ o.
Ǹjẹ́jẹ́ mo dúpẹ́ ni o.
Ìwọ kámẹ́rámánù bá mi gbé sí dáadáa.
Mo dúpẹ́ ǹjẹ́jẹ́.
Ìjó lẹ̀jẹ̀ mi. Ẹ sáà jẹ́ ìjó.
Ẹ sáà jẹ́ ń jó.
Ijó ni májẹ̀mú mi.
Ẹ sáà jẹ́ ń jó.
Ẹ sáà jẹ́ ìjó.
Ẹ sáà jẹ́ ìjó. Ijó ni májẹ̀mú mi.
Ẹ sáà jẹ́ ń jó.
Mo ní bí mo ṣe sunkún báyìí o. Tẹ́rìn ayọ̀ bá ń pa mí. Mo ní gbogbo nǹkan ní sì fi máa dúpẹ́. Èmi ọ̀kọ́ ọmọ dúpẹ́ ń bì rí kí n pé ọmọ mi wá pa.
Adúpẹ́ o.
Èmi ò fèèyàn wá rúbọ ń bì rí o.
Adúpẹ́ o.
Ijó àtayọ̀ ni mo fi wà máa dúpẹ́. Ẹ wàá ṣe ẹ̀wà tún kúdú ilé ọ̀wà kún. Lónìí gbogbo ayé ló ti jẹ́.
Àtàsàrò.
Ń wàá ṣe àṣàrò. Ń wàá ṣe ègbò. Ń wàá ṣe àmàlà, ń ṣe ọbẹ̀ tó dáa. Gbogbo nǹkan mèremère tó dáa, gbogbo nǹkan dídùn dídùn dídùn. Mo ti gbé yọ̀dé, mo ti gbé ṣúgà dé, mo ti gbóyin dé, mo pẹ́ lọ́wọ́ rẹ̀ tí mo sì rẹ́rìn ayọ̀ ló tún wá mú mi mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá dúpẹ́. Lẹ́sìn mo ní tí mo bá lọ sí ìlú Èkó tí mo sì dé láyọ̀ àtàlàfíà, mo ní ẹlá ni wọ́n rà, wọ́n ní wọ́n gbà mí dúpẹ́. Kò jẹ́ ṣe nígbà tí mo ti ń kà mọ́ gbádùn nínú mi wọ́n sọ sí. Nígbà mo sì dé tí mo fi lọ sí mo bá rí ilé mi dáadáa.
Ìjà gbọ́dọ̀.
Ọlọ́ra ẹ̀ tó máa dùn ní o. Bá a ṣe ń tẹ̀léra wá wá. Tá a wà ní oore kálukú ọmọ sọ àwọn oore tí Ọ̀ṣun Aláwòye kò ti ṣe fún wa. Wọ́n máa dúpẹ́, wọ́n máa jẹ́rìí sí agbára Olódùmarè.
Jágà.
Torí pé ó ṣe púpọ̀ náà.
Ayé wa.
Bá a bá lẹ́yìn ọ̀gbọ́dọ̀ pọ̀ bẹ́ẹ̀ bí inú èèyàn ò ní pọ̀ bẹ́ẹ̀. Yóò sì di wẹ́rẹ́. Ní wàhálà ní dúpẹ́ sí.
Adúpẹ́ o.
Nígbà ẹ̀bá ní iléeṣẹ́ mọ́ sọ. Nígbà náà yín bá dùn, bá bá wù yín, ẹ lè wá fi dúpẹ́. Gbogbo àwọn tá a wá ẹnìkan ṣoṣo yóò gbé mọ́tò lẹ́ẹ̀ká tó kó wa wá ó dúpẹ́ òre ni. Ẹjẹ́ lè máa dúpẹ́ ẹjẹ́ lè máa dúpẹ́ ayọ̀. Gbogbo àwọn tó ṣe dúpẹ́ ó wà mẹ́ta.
Mo fẹ́ pẹ́ràn wọn ló bá mi sùn.
Bí àkànmú ọ̀run rere. Kí ni òférí fún ọ káwọ́ rere ọjẹ́ mọ́ rẹ̀? Kí gbogbo nǹkan tí wọ́n fi ilẹ̀ kọ́ mọ́ bàjẹ́. Ajúbà ládéládé o. Ajúbà lóyè lóyè o. Nínú àbà yìí, gbogbo ẹ̀yin ìyá ló ta ló ta lórí ìdúró yìí kò bá yín ládé o.
Bọ́sẹ̀.
Ẹ̀yin babaláwo nípa gbogbo yín lajúbà o. Mo ṣe bólúwo, mo ṣe bólúwọ̀nà, mo ṣe bá gbogbo orúnmọlẹ̀ sílẹ̀ nínú àbà yìí. Ẹ má jẹ́ ogun wá o. Èkó lè mọ̀ bẹ́ẹ̀. Adáṣe ní ìhun ní ìgbé òun lè yan o. Ẹ má jẹ́ ogun wá o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Aláwòye. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Aláwòye.
Èmi náà dúpẹ́.
Nítorí ọpẹ́.
Wádùn yìí sì ń dúpẹ́ ayọ̀. Lọ́sàn-án aláwòye ọ̀sán aláwòye pa mí lẹ́rìn ayọ̀. Wọ́n ní wọ́n má jẹ nìkan sáyé kó sì jẹ nìkan sáyé mi. Ọjọ́ ọmọ tí ń wá ijó lèmi fi dúpẹ́, orin lèmi fi dúpẹ́, obì lèmi fi dúpẹ́ lọ́sàn-án aláwòye ọ̀sán aláwòye sì gbọ́ tèmi. Olódùmarè ẹ ṣé o.
Mo wá dúpẹ́ tèmi náà o. Ọpẹ́ gbogbo wọn mọ̀ ọdún o. Èmi náà lọ́dún tó lọ. Lọ́dún yìí mo wá dúpẹ́ ayọ̀. Ojúbà ìyá mi o. Ojúbà bàbá mi o. Ojúbà ìyá mi. Ojúbà bàbá mi. Ojúbà mi bàbá mi o. Ọmọdé bá júbà. Gbogbo ẹ̀ ìyá gbogbo ẹ̀ alákàtà ìwé wa. Ọmọdé bá mo ti kó wa jẹ Ọlọ́run ti tẹ́tẹ́ nípa àtúntò alẹ́. Gbogbo tí gbogbo owó tí ìlú Elédùmarè ó ṣe fún wa. Ọdún tó lọ. Gbogbo ẹ̀ka tí kò tún wá ní bàjẹ́. Ọmọ wọn ò ní yàn kú. Àwa náà ò ní yàn kú o. Ọdún tó lọ, mo wá joyè lé. Ó tún wá tó dọdún yìí. Gbogbo wa oore oyè tó wá tó joyè oyè tó kóyè. Gbogbo wa oore wọn tún máa lékún
láyé. Mélòó mélòó mo tiẹ̀ fẹ́ sọ. Aláwòye ó tiẹ̀ ṣe é sábà ń dúpẹ́.
Ọ̀rọ̀ rí ọ̀bẹ dáwọ́.
Aláwòye mo dúpẹ́ o. Oore tó o ṣe fún mi lẹ́sìn. Mo tún wá dúpẹ́ tó o ṣe dòní. Tó o jọ mo gbóná òdì mọ́ mi lọ́wọ́. Tó o jẹ́ rí wàhálà lórí ọmọ. Èmi gángan ajítọ́ títì wá ní mí. O ò jẹ́ ntọ̀nà tán kú. O ò jẹ́ parí ìrìn mi àjò mi sójú ọ̀nà. Mo dúpẹ́ o, mélòó mo fẹ́ kà. Omi dákun ẹnìkan rójú ọgbẹ́ lára omi, mẹ́jà yọ rójú ọgbẹ́ ẹ̀gún lára. Pèsè ẹnìkan tí ń bomi tán ilé olókùn ẹ̀gbẹ́ mọ̀jẹ̀lẹ́ mọ̀jà pọ̀ wọ́n gbẹ fún wa. Mọ̀jà ara wa gan gbẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ láwòye o. Ó mú wa ìrìn àjò ọnú ayé. A ó tún ìrìn àjò ọnú ẹ̀mí. Ó jẹ́ síwì. Ó jẹ́ sísọ. Ó jẹ́ tún nǹkan dáràn. Ó jẹ́ lẹ́jọ́ lọ́ọ̀dẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó lọ àjò tí wọ́n ta lọ́pọ̀ òjò ọ̀jà ni ó ta lọ́pọ̀. Ẹbí ọmọ yìí mo ní bẹ́ẹ̀ kà ó, mo sáà ṣe é. Mo sáà dúpẹ́.
Bá a bá ṣe ní lóore ọpẹ́ làájú. Àwa àdúpẹ́ tàwa ò bá a bá ṣe ní lóore ọpẹ́ làájú.
Àbí.
Mọ̀wọ́ márùn ni mò ń ké sí. Yèyé ní ṣe bẹ́yìn ni yèyé ọ̀la. Omi àríwá sí lọ. Yálùmí omi aṣògùn fún ni màá gbẹ̀gbẹ́. Ògbórí ìtàgé kologi ìtọ̀nà. Gbogbo ọmọ tẹ́yìn bá bí ẹ bá ń kórè yèyé Ọ̀ṣun. Gbogbo ọmọ tó tà bá bí ẹ bá ń kórè yèyé mi. Àgbàjẹ̀ṣà tó rọ́kọ̀ owó èmi ṣe ẹ bá ń kórè yèyé Ọ̀ṣun. Yèyé mi ò, yèyé ọmọ ẹja ni wọ́n pè ní Yemọja. Omi bàbàrú, omi yàlùmí yálùmí, èmi bá Yemọja lórí ìtẹ́. Arúgbó odò kì í jẹ èkó. Yèyé mi tó torí ìlẹ̀kẹ̀, tó bá wọn márùn-ún kùn wá sílé.
Oníbú ọlá, oníbú ajé, oníbú ọrọ̀ lóde Òṣogbo. Alábò òwòye, alábò òwòye. Ikú má pa wá lọ́mọ, kárùn má ṣọmọ àwa, kójòjò máa ṣọmọ àwa o. Wẹ́rí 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 mi, ọ̀sìn tẹ̀tẹ̀ wẹ́rí àwa o. Ọ̀rọ̀ yèyé o.
Ọwọ́ àdúpẹ́ tèmi, bàbá sì ní lóore ọpẹ́ láàdú. Ọwọ́ àdúpẹ́ tèmi, bàbá sì ní lóore ọpẹ́ láàdú.
I love you, I love you.
Elédùmarè bá òkú. Gbogbo ẹ̀mí ìyá mi yóò ṣàkóso bá yé o. Babaláwo ìbá yé o. Ìyá mi ọmọ ìyá bá lù ẹ́ ààrẹ o. Ẹ tí náà ṣe ayé òní mú mi o. Ẹni ìjà sọnù wa náà ò lè bọ́ sọnù. Ìjà tẹ́ fi ń pọ̀ wá kò ní já.
Ṣé máa dà sára? Bó bá ń dà sára, ó dà sára. Ọmọ ti kú mọ́ nínú kí n tó bí o. Mo sọ pírẹ́sà fún mi o. Orí ọdún tí bọ̀ kí wá gbọ́mọ wá kí. Kí má sunkún ọmọ mọ́, kí má rí kú ọkọ, kí má rí fòrò, kí má rí fòrò sí ọkọ, kí má dààmú o. Ó kọ́re yèyé fáwọn o. Ìyá àjọ lọ́mọ yọyọ. Àṣẹ àṣẹ.
Báwa náà dúpẹ́.
Aláwọ̀ yìí.
Girama, èmi náà ti máa ń lórí ayé pọ̀.
Ewúrẹ́ ló ní amúwa o.
Àti kékeré láti mọ̀ pátá ní kó wá jẹ. Ọlọ́run tí ó gbà lẹ́yìn.
Ìyá ńlá, ẹ bá ń kó ìpín ẹ bá ń gbọ́ sí i, ẹ bá ń gbọ́ sí i.
Ọdún 3 sẹ́yìn, ọ̀gá wa ní tó bá mú un ṣe irú iṣẹ́ láàrin ọdún tó wọn bá kọ́ ní oníṣẹ́ òun ó fi lòun ò ní ṣe mọ́. Ìjọ náà lèmi náà ti wá dà ní láàrin ọdún kan, èmi náà máa kọ́ iṣẹ́ ẹyọ kan tí mo mọ̀ pé odidi báyìí Ọlọ́run sì ń ṣe ọ̀pọ̀ ẹ̀dùn ní.
Ìjà tó kú òjijì o. Má jà gbé yàrá pọ̀ lọ́lẹ̀ o. Gbélé kúrò òde o. Kú ọdún rẹ̀ lé o. Aláwọ̀ yìí. Jágbó jágbó. Wọ́n la rí lóró di olùmọ̀ràn ọkàn gbogbo ẹ̀ ló ti rí. Ká tó máa wí. Èlò gbogbo bí oore kálukú dé mẹ́jọ takú bẹ̀. Olóore owó tún máa pọ̀ sí i. Kápọ̀ lówó, kápọ̀ láàrọ̀. Nínú ilé kúkú máa ń kú mọ́jẹ̀ yóò gbóná fún wa.
Oore.
Tí ń sùn wà lọ́kàn kẹ́bí ló wà ní.
Àṣẹ o.
Tí ń sùn wà ní mọ̀ bá wà ní ìjà. Lóore tuntun tún máa wọlé o.
Oore yé.
Ẹ jẹ́ kó jókòó ni ẹgbẹ́ jókòó. Àṣẹ o, àṣẹ o.
Àlàáfíà
Táyé tó jọ.
Àlàáfíà náà wọ́n fi gbà á.
Ara jẹ́ sọdún ọdún yàtọ̀ ṣe tẹ̀lé ìṣòro tọmọ àsọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àbílẹ̀ ìṣòpin.
Oore yé.
Fọkànbalẹ̀.
Òun nù lábẹ́ yín lẹ gbé bisikíìtì lé lórí.
Láàlú.
Láàlú o. Láàlú.
Bíọ́dún.
Ó yẹ pa mi. Ẹjẹ́ wọn ṣe tán. Ẹjẹ́ wọn ṣe tán. Ẹ má gbàgbé o. Ẹ má bàa gbàgbé ó lè jẹ́ òun ìgbàlẹ̀ ẹ̀kọ́ pa o.
Ó lóun bá fẹ́ gbọ́. Sunday.
Ẹ jẹ́ fi ojú nǹkan.
Ó ní bẹ́ẹ̀ ni o.
Ẹ bá ń bù sórí èṣù ẹ bá ń lókun.
Ó ní bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ fi ojú nǹkan.
Ó ní bẹ́ẹ̀ ni o.
Ìyá Fánùmádé ló jókòó yìí.
Ó ní bẹ́ẹ̀ ni o.
Olólùkọ́.
Wọ́n ṣe ṣe nìyẹn. Wọ́n ṣe ṣe nìyẹn.
Bọ̀dà tó náwó fún yẹn jọ.
Bàbá Mẹ́rin o.
Dájú Mẹ́ríà.
Ẹ bá ń pè sí.
Ẹ̀rọ.
Bá ń kó dà sílẹ̀.
Ó yá gbà. Ọwọ́ ro mí.
Ìyá nípa ló lè fi mímọ́ fún yín.
Ìkan náà nù. Kanu ìjàpọ̀lọ́ ń bẹ̀ náà.
Ọtí nìyẹn. Alágbo.
Yéè.
Ẹ bá ń gbé ẹtí mo wá dùn. Ìgbà tí mo wá dùn, ẹ má tẹ̀sẹ̀ bọ̀ lọ́rùn.
Olómi tútù ẹ bá mi. Ó yá àwọn kíkà fẹ́ fi rà gbélé.
Bẹ̀rẹ̀ orí o.
Ẹ.